Kọ́ bá wí kí èṣù yàgò, kọ́ bá mọ̀ kó lójú ọ̀nà rẹ, ó fúnra rẹ náà wọ́n lẹ́tọ́, wọ́n dẹ̀ lágbára àtójúṣe láti yàgò kúrò lọ́dọ̀ èṣù. Èè ṣèṣù nìkan kó yóò kó bá ní. Bíbélì wí kété kété kọ́ bá ti mọ́ra jọ òbí. Ó ní yẹ kí ọmọ Olúwa bí, ọmọ inú à, kí inú à bí ọmọ Ọlọ́run. Àjogún ìjọba Ọlọ́run, ọmọ Jésù. Kété kété kọ́ bá ti mọ́ra jọ òbí. Ìwé mímọ́ wí kó yàgò kó. Kọ́ bá wélé mi sínú Tẹsalóníkà kínní, orí 5, ẹsẹ̀ 22, 23 àti 24. Wàá rà kọsílẹ̀ ẹnì níbẹ̀ wí ṣọ́ra rẹ, mọ̀ tàtúté, mọ̀ rìnrìn gbèrègbèrè, mọ̀ tẹjúmọ́ nǹkan ṣàkóbá rẹ. Kó bá ti rí àbí wo gbóòórùn rẹ̀ wí ń o, ọmọra jọ òbí, ẹ kọ̀ yàgò kó. Nítorí kẹ́hìn, torí ààbò rẹ àti òpamọ́ rẹ, ẹ lọ Ọlọ́run, ṣùgbọ́n èyí kò jù nínú iṣẹ́ ni orí tábìlì tẹ̀rẹ bẹ̀lẹ́à, inú agbádá rẹ bẹ̀lẹ́à. Ẹ síyèméjì o, tàbí ṣùgbọ́n Ọlọ́run kò tẹ́ dáhùn àdúrà. Ọlọ́run ń gbani sílẹ̀ kò lọ òbí. Ẹ yọni nínú ìṣòro, ṣùgbọ́n ojúṣe tẹ̀rẹ kò gbọ́dọ̀ ṣe láti lè jẹ àǹfààní ààbò Ọlọ́run nìní pé ọ̀sẹ̀ rẹ méjèèjì wàá bá a sọ̀rọ̀ kó bá ti gbóòórùn kọjọ mọ́ òbí. Mo dúró sórí orúkọ kéèlì fèrèsé kó wẹ̀ ṣe ìbánidámọ̀ràn kọ́ ní òdì kejì. Ẹ̀bá aṣọ́bìnrin lọ́ọ̀yà, ọ ní òdì kejì ọkùnrin ni. Ẹ̀bá aṣọkùnrin lọ́ọ̀yà, ọ ní òdì kejì ọbìnrin ni. Èyí èmi lí wíwà léjẹ́ ẹni mẹ́ẹ̀gbọ́n ló gbẹ̀, ṣùgbọ́n ó dáa kó bí ọ ní kẹ́ ẹ rọ ọ̀rọ̀ asétí ọmọ ká gbọ́ o, kẹ́ a gbọ́ o, ká rọ àsíbẹ̀, rọ àsíbẹ̀, rọ àsíbẹ̀. Ìjọ iwájú ọmọ ní á mú lò ní ọmọdé. Nkọ̀nìyàn bá ti mẹ́ ẹ jẹ́, nǹkan wí kọ̀nìyàn mọ́ jẹ́, nǹkan yóò ṣènìyàn ní jàǹbá kọ́ bá ti jẹ́, yéè nílò kó mú àrùn mú, torí pé kọ́ bá mú irun mú ní ẹran ara ó yóò gbé fúkẹ́ wí orírun kíní mọ̀dẹ̀ dáa o. Wẹ́ àmùgbà wàá pùkèlè méjì lébẹ̀ nù kàn wí kọ́ mọ́ jẹ nù kọ́ yóò ba ẹ̀yà ara rẹ kọ́ yóò bá a jẹ́. Kété kété kọ́ bá ti mọ́ra jọ bí bóyá ò ṣe sí ni, ìgbésẹ̀ ni, bóyá èdè gan ni, èdè kọ́ mọ́ra jọ bí. Wọ́n yóò bá ní a sọ̀rọ̀, kọ́ bá ní a sọ̀rọ̀, bóyá lójúkojú àbí lórí ẹ̀rọ. Olùṣe kan ti yọ̀ yẹ̀gẹ̀rẹ̀, kọ́ ní òdì kejì ní amúmọ̀ wí ọkàn rẹ o, ọkàn rẹ dè bàjẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ mímọ́ ni, wàá yẹra kó kété kété kó bá ti mọ́ra jọ òbí. Nínú àwé níní, níní ṣíṣe bá pàdé pẹ̀lú èèyàn ọ̀nìyàn. Mo wí ọ̀ní, ọ̀ní bàbá ní mójú mi mọ́ ju ọ̀ní bá. Kọ́ bá ti jẹ́ pé gbogbo òórùn òbí níbẹ̀, bọ́sẹ̀ rẹ sọ̀rọ̀, bọ́sẹ̀ rẹ sọ̀rọ̀. Kété kété kọ́ bá ti mọ́ra jọ bí ọ̀ní kan àfẹ́ ọ̀gán náà wọ́n ti nínú òbárìnpọ̀ nínú àkókò courtship nìna wọ́n ti ké fírẹ̀, wọ́n ti gbọ́ ìsì, wọ́n ti mọ ìran ọ̀rìn kẹrin lùgbà múni bá kọ́ bá tẹliwáyà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ, wẹ́ gbọ́rú èdè kì í pè wá mìíràn àwérẹ̀.
Ṣùgbọ́n kọ́ bá ti yí ọ lérè tí lọ ẹ̀ṣẹ̀ ya mọ̀ wí ọ ní wí adigunjalè ní. Lajú rẹ kó ríran. Látì rẹ kọ̀ mú gbọ́ràn. Kété kété kọ́ bá ti jọ mọ́ ubi, wàá yẹra kó. Ọ ti sùn nínú ìbárìnpọ̀ ni. Kí pín gàárì, kí kálukú yà sọ̀tọ̀ọ̀tọ̀. Jù pé kí ìyá gbéra lé ìyàwó tí, kí ìyá dúlé, kí ìṣẹ̀yà kọra rẹ̀ sílẹ̀. Kété kété kó bá ti mọ́ra jọ bí, bóyá ojú ẹ̀rọ ayélujára kan ni, ó jẹ́ pé ohun burúkú náà kó síbẹ̀, ohun burúkú náà kó síbẹ̀, àbí lójú ẹ̀rọ tẹ̀rẹ̀ gan-an, wọ́n fẹ́ bá ọmọ bóyá àlùfáà lọ ẹ̀yà, wọ́n fẹ́ bá ọmọ bóyá ọ̀yà àlùfáà lọ ẹ̀yà. Fìrìfìrí, fìrìfìrí, ohun burúkú kọjá lẹ́rọ pọ̀nà rẹ lójoojúmọ́ lórí ẹ̀rọ ayélujára. Inú ayé náà lọ ti ya gbé, torí pé Ọlọ́run ti yọ̀yà mú ọ lọ bá, torí pé wẹ̀ ti parí iṣẹ́ rẹ. Níwọ̀n ìgbà kan bá dẹ̀ gbé mi, olójúṣe láti ayàgò fún kétékété kó bá ti mọ́ra jọ òbí. Ẹgbẹ́ kò yóò kó bá ọ. Ìran òrè àti òkẹ́gbẹ́pọ̀ kò yóò fa jàǹbá sínú ayé rẹ. Ìran òdúró kankan jẹ́ pé ó léwu, kò yẹra kó. Ìran àwùjọ, ìran kété wọn kọ mọ́ra, kọ mọ́ra sí, kò jẹ́ pé wọ́n mọ̀ wí, wọn yóò yí bìrí. Mo dúró sí gẹ̀rẹ́gẹ̀rẹ́ o, torí ológun náà kàn, rìn létí omi, torí kó bá ṣe ṣubú, ògùn náà ẹyọ kankan lọ́rẹ̀ kó bá ti yí sómi, èso àmúdáná, ẹ̀rẹ̀ ìyá gbéra lọ́sàn kan òru kan torí ebi, kẹ̀yà rìn lọ súgboro, kọ́ jìnnàjìnnà, kẹ̀yà wóná àmúdáná lébẹ̀. Yára rẹ sọ̀tọ̀, kó ta kété sí kétékété, kó bá jọmọ́ àrèmọ́, kó bá jọmọ́ ẹ̀ṣẹ̀. Ní Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 22 sẹ́sẹ̀ 24 ni mọ̀rọ̀ yàká lọ́sẹ̀ lọ́sẹ̀ lọ́sẹ̀, àtìlà àtìlà àtìlà, kó yọ̀ bọ́ nínú ìyẹn páńpẹ́ kẹ̀ nínú ayé níbi. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Yàgò, yàgò, mi kọ́ yàgò kó kétékété, ọba ti mọ́ra jọ òbí.